Ọba tó ń ṣe ìyanu. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo máa ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣe o. Ní gbogbo ọ̀nà ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ lẹ́rìn ayọ̀ láyé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò gbà fún ìmọ̀ òkùnkùn. Ọba tí ò gbà fún ète òkùnkùn lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mi ò mọ̀ ṣeun o. Jésù mi ò mọ̀ ṣeun o. Jésù mi ò mọ̀ ṣeun o. Alágbára gíga ò mọ̀ ṣeun o. Ẹlẹ́rù ni ò mọ̀ ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ò mọ̀ ṣeun o. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ò mọ̀ ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun. Olúwo ṣeun. Lórí ayé wa ò mọ̀ ṣeun. Lórí ayé wa ò mọ̀ ṣeun. Lórí ọ̀nà mi ò mọ̀ ṣeun. Nínú ayé àwọn ọmọ mi ò mọ̀ ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣeun. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó gba ọkàn rẹ là. Ọba tí ò jẹ́ kí Sátánì kó ráyè lórí ayé rẹ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà, mo máa mọ́pẹ́ wá. Olùgbàlà, mo máa mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run yìí fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe, fún ohun tó ṣe inú ayé mi lónìí. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó ṣe o. Alágbára jùlọ ó ṣe. Alágbára jùlọ ó ṣe. Alágbára jùlọ ó ṣe. Mo mọ rírì orí rẹ lórí ayé mi. Mo mọ rírì orí rẹ lórí ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó fẹ̀mí ìmoore níbi tó bá wà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olùgbàlà ó ṣe o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó mọ rírì orí Jésù pé Jésù ó ṣe. Ìwọ ló kú bá mi ṣe o. Ìwọ ló bá mi ṣe. Ìwọ ló bá mi ṣe aláṣeyọrí mi o. Aláṣeyọrí mi ò mọ̀ ṣe. Abámiṣe òde ọ̀run ó mọ̀ ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sọ pé o mọ oore lónìí. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Ọlọ́run ìgbàlà, mo mọ oore. Mo mọ oore rírì rẹ. Mo mọ oore ìwọ Ọlọ́run lórí ayé mi gbogbo. Mo mọ oore rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá mọ oore, mo fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun fún ìyanu rẹ. Olúwo ṣeun fún agbára rẹ. Olúwo ṣeun fún ògo rẹ. Olúwo ṣeun fún ẹwà rẹ. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Jésù ṣe. Jésù ṣe o. Jésù ṣe. Ọba tí ò gbòkùkù láyè. Ọlọ́run ìgbàlà, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó o mórí Ọlọ́run yìí. Ibikíbi tó bá wà, mo fẹ́ kó o fẹ̀mí ìmoore hàn. Fẹ́ kó o fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ fún jíjẹ mímu. Òun ló ń pèsè. Dúpẹ́ fún ààbò tó péye. Òbò rẹ̀ ṣe ń dúpẹ́ yẹn náà. Jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ láti rán wọn létí. Olúwo mọ̀ ṣe o. Olùgbàlà mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó ṣe. Jésù ṣe o. Olùgbàlà mọ̀ ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ó ṣe o. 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 Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣé o. Jésù o ṣé o. Olùgbàlà o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣé. Jésù o ṣé o. Jésù aláàánú mi ò mà ṣe. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Ó ní Jésù aláàánú mi ò mà ṣe sá. Jésù aláàánú mi ò mà ṣe. Ó ní ọba tó pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Ó ṣe lórí ayé mi o. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ó ní ọba tó pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn, ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù olóore mi. Olóore mi o. Olóore mi. Bàbá mímọ́, olóore mi o. Bákìní máa fi sá fún ọ o. Olódùmarè, olóore mi. Kíni máa fi sá fún ọ o. Bàbá olóore mi o. Alágbára gíga, olóore mi. Olóore sá, olóore mi o. Ọba tó dúró tì mí sẹ́, olóore mi. Mo ní kó dúpẹ́, olóore mi o. Olódùmarè, kí ni màá fi san fún ọ o? Ah, olóore mi sẹ́, Olódùmarè, kí ni màá fi Mi fọlọ́. Gbogbo omijé mi ní Jésù nù kúrò. Ó fẹ̀rín sọ mi dọ̀tun. Mo ní ó fẹ̀rín sọ mi dọ̀tun o. Gbogbo bànújẹ́ mi fọlọ́. Gbogbo omijé mi ní Jésù nù kúrò. Ó fẹ̀rín sọ mi dọ̀tun. Ó sọ mi dọ̀tun. Ó fẹ̀rín sọ mi dọ̀tun. Mo dúpẹ́ sá. Gbogbo bànújẹ́ mi fọlọ́. Gbogbo omijé mi ní Jésù nù kúrò. Ó fẹ̀rín sọ mi dọ̀tun. Gbogbo omijé mi ní Jésù nù kúrò. Ó fẹ̀rín sọ mi dọ̀tun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Mo ní kó dúpẹ́, ìyìn yẹ Ọlọ́run mi, olórí ayé sẹ́, ọba tó gbọ́ àdúrà, bàbá, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ó yá o, ìyìn yẹ ó Ọlọ́run, dúpẹ́, ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ bàbá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ó yá o, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́, ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o, bàbá, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun o. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbogbo èèyàn tó go ó tọ́ sí. Gbogbo ọlá ńlá ó tọ́ sí Jésù yìí tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Ó ṣe lórí ọ̀nà mi, ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe lórí ayé mi, ó ṣe lórí iṣẹ́ mi, ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, ó mà ṣe é. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó máa gbẹ́rù rẹ, ọba tí ò jẹ́ kẹ́rù kó wọ̀ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ta kó ṣẹ. Bọ́n ṣe fẹ́ kórè, Ọlọ́run ò gbà fún wọn ní o. Ọ̀tá ò fẹ́ kò fẹ́ kó tẹ̀síwájú, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó máa ṣeun. Ó máa ṣe lórí ayé mi. Ó ṣe lórí ọ̀nà mi. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Jésù ó ṣe, Jésù ó ṣe, Jésù ó ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ó sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, Olúwa dáríjì. Olúwa dárí àṣedédé mi jì mí. Olúwa dárí àṣedédé mi jì mí. Ń bẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí àánú rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí n rí agbára rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí n rí ìyanu gbà. Orúkọ Jésù, Olúwa dárí àṣedédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí ògo kó farahàn. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí ògo kó bú jáde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa dárí àṣedédé mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù yà mí sí mímọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ yà mí sí mímọ́. Ayi makali ṣáìdà. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ yà mí sí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yà mí sí mímọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí o. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé àwọn ọmọ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ tá a ta sórí igi àgbélébù. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, ẹ bá mi ṣe Zechariah chapter 4, chapter 4 verse 6, okay, verse 6 to 7. Zechariah chapter 4. Ṣùgbọ́n kan tó ṣe, ó porúkọ Jésù, àní ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Zechariah chapter 4 verse 6 to 7. Zechariah chapter 4 verse 6 to 7. Orúkọ Jésù, tẹ́ bá ti rí, ẹ jẹ́ kí ẹ ó porúkọ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ, Olúwa fi wẹ̀ ayé mi. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ mú àmì ọ̀tá kúrò nínú ayé mi o. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi, jẹ́ kí ayé mi kó di ọ̀tun. Olúwa sọ ayé mi di mímọ́ lónìí. Orúkọ Jésù, kí Ọlọ́run kó sọ ayé rẹ di mímọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe ti rí? Ok, ẹ kà mà. Hallelujah.
Ó sì dáhùn, ó sì wí fún mi pé, èyí ni ọ̀rọ̀ Olúwa sí Serubábẹ́lì wípé, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi, ni Olúwa àwọn ọmọ ogun wí. Ta ni ìwọ, ìwọ òkè ńlá? Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábẹ́lì. Òun ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá. Yóò máa kígbe wípé, oore ọ̀fẹ́,
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́. Ó porúkọ Jésù. Olúwa sọ òkè ayé mi dilẹ̀. Ìwọ òkè níwájú mi, Olúwa sọ dilẹ̀ lónìí. Gbogbo ohun tó sọra ẹ̀ dòkè níwájú ayé mi, Olúwa sọ dilẹ̀. Ó ní ta ni ìwọ òkè níwájú ìwọ Serubábẹ́lì? Ta ni ìwọ òkè níwájú ìwọ Serubábẹ́lì? Gbogbo òkè ní orúkọ Jésù tó dó síwájú mi lónìí nínú àdúrà yìí, Olúwa sọ dilẹ̀. Gbóńdò latalia ó ṣàtàlíà màlíàdà kúta lúdàgà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa sọ gbogbo òkè kádàkárí gàbà. Olúwa sọ dilẹ̀ níwájú mi. Ìwọ òkè tó dó síwájú ayé mi, ìwọ òkè ìṣòro, ìwọ òkè àìní, Olúwa sọ òkè dilẹ̀ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Màtálíàbà ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbogbo òkè tó ń bẹ níwájú mi, ní orúkọ Olúwa sọ dilẹ̀. Orúkọ Jésù, kọ́lọ́run kó sọ gbogbo òkè èyí tá a gbé síwájú ayé rẹ, èyí tá a gbé wá síwájú ọ̀nà rẹ, ní orúkọ Olúwa sọ òkè dilẹ̀. Ní orúkọ Jésù, Olúwa sọ òkè dilẹ̀ níwájú mi lónìí. Ó ní ta ni ìwọ òkè níwájú ìwọ Serubábẹ́lì? Ìwọ òkè ìṣòro, ìwọ òkè àìní, àìrọ́mọbí, àìrọ́nàlọ, ní orúkọ Jésù, àkàyà kàkà má dá orere ṣe. Ìwọ òkè níwájú mi lónìí, Olúwa sọ dilẹ̀. Ìwọ òkè ìṣòro, ní orúkọ Jésù, ìwọ òkè ní ìdílé mi lónìí, Olúwa sọ dilẹ̀. Orúkọ Jésù, kọlọ́run kó sọ òkè dilẹ̀. Máa yá gàdàbà lè pradàgàbọ̀. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Agbára Bàbá ká o. Agbára Jésù ká. Agbára Bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro, gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Ó ká o. Agbára Bàbá ká o. Agbára Jésù ká. Agbára Bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Oyè gbogbo ìṣòro tó wà láyé mi ò sá. Agbára Jésù ká. Oyè agbára Bàbá ká o. Agbára Jésù ká. Agbára Bàbá ká o. Agbára Jésù ká o. Gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Agbára Jésù wá síbẹ̀. Ṣí ọkàn rẹ páyà. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan. Ó wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rẹ́bì kan. Ai! Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan. Ó yóò wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Lórí ayé mi bàbá. Agbára Jésù wá síbẹ̀ o. Lórí ọmọ rẹ̀ ń kọ́. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rẹ́bì kan. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Ai! Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò lébi kan. Ó pọ orúkọ Jésù, ìwọ òkè tó dó síwájú ayé mi o. Bùrákà pàálí àdàbà. Ọlọ́run, jẹ́ kí òkè tí ayé gbé síwájú mi kó di pẹ̀tẹ́lẹ̀ nú àdúrà yìí. Ìwọ òkè ìṣòro, ìwọ òkè àìní, gbogbo òkè tí ń bá ayé rẹ fínra, gbogbo òkè tí ń bá ayé rẹ jà. Pọ orúkọ Jésù. Olúwa, sọ òkè dilẹ̀ níwájú mi lónìí. Pọ orúkọ Jésù, Mahali Pradagaba. Mẹ́kọ̀ọ́ pọ orúkọ gbogbo òkè, òkè níwájú mi, ìwọ òkè ńlá àti ìwọ òkè kéékèèké níwájú mi règàdàdà. Onítà ní ìwọ òkè níwájú ìwọ Serubábẹ́lì. Ó ní a ó sọ di pẹ̀tẹ́lẹ̀ rèkàbá. Gbogbo òkè ìṣòro, gbogbo òkè àìní, àìrọ́mọbí, àìríṣẹ́ṣe, àìrọ́nà àbáyọ, àrálùyọláyé, ní orúkọ Jésù, Olúwa, sọ òkè dílẹ̀, sọdílẹ̀, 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 sọdílẹ̀. Olùgbàlà, sọdílẹ̀. Olùgbàlà, sọdílẹ̀. Olùgbàlà, sọdílẹ̀. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Gbogbo òkè àìní, gbogbo òkè ìṣòro, ní orúkọ Jésù, ní orúkọ gbogbo òkè ìtìjú, gbogbo òkè ẹ̀gàn, ní orúkọ Jésù, níwájú mi lónìí, ó yẹ ẹ wọlé lọ. Ìwọ òkè mi ṣídìí, ìwọ òkè ayé mi ṣídìí. Orúkọ Jésù, ìwọ òkè mi ṣídìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o bá tí ì jẹ́ alábùkún fún ẹ, mo ní kó jẹ́ alábùkún fún. Hallelujah. Ẹ bó bá ṣe ń jẹ́ alábùkún fún ni pé kókó pé ọmọ nìkejì ẹ wọlé. Àdúà ní ń gbà, agbára ń gbà. Àdúà ní ń gbà, agbára ò kì í gbà. Ó porúkọ Jésù ní ìwọ òkè níwájú mi kó wọlé lọ.
Ìwọ òkè tí ayé gbé síwájú mi tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ sẹ́ẹ̀. Òkè tí ń bẹ níwájú mi tí ò jẹ́ kí n rí tèmi ṣe sẹ́ẹ̀. Àní òkè ẹni tó tún sọra ẹ̀dọ̀kè ní orúkọ Jésù, ìwọ òkè tí ò jẹ́ kí n wọlé lérí mi lọ. Ìwọ òkè bí òkè bí Jẹ́ríkò níwájú mi lónìí, kó di pẹ̀tẹ́lẹ̀. Olúwa sọ òkè di pẹ̀lẹ́. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Màyàgàbà, sọ òkè ayé mi di pẹ̀tẹ́lẹ̀. Màtọ́líàbà, màsọ́tọ́líàbà, orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun sá, bàbá bá mi ṣẹ́gun o, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi, ó yá, gbàdúrà. Bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá bá mi, ó yá, gbàdúrà. Ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn sẹ́. Bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun sẹ́ o, bàbá bá mi ṣẹ́gun o, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, gbàdúrà. Ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, ó yá, ó yá, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ayi, lórúkọ Jésù, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, ó yá, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, gbàdúrà. Ó ní bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun sẹ́ o, bàbá bá mi ṣẹ́gun o, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, lórúkọ Jésù, ogun ọ̀tá lé ní máa dẹ̀yìn. Bàbá, ó yá, ó yá, ogun tó sá fún títí, ó yá, lórúkọ Jésù. Bàbá bá, ó yá, ó yá, ogun tí ò fẹ́ kó kọjá lọ síbi ayọ̀. Bàbá bá mi ṣẹ́gun o, ogun tí ò fẹ́ kó ríre gbàṣẹ́. Bàbá bá mi ṣẹ́gun o, mo ní bàbá mi ṣẹ́gun rẹ́sẹ̀ o, bàbá bá mi ṣẹ́gun o, Olúwa ṣẹ́gun, Olúwa ṣẹ́gun. Bàbá bá mi ṣẹ́gun o, mo ní kó ṣẹ́gun fún ayé wa ṣẹ́. Bàbá bá mi ṣẹ́gun o, ogun ọ̀tá lẹ́nu máa dẹ̀. Bàbá bá mi ṣẹ́gun o, ogun ọ̀tá lẹ́nu máa dẹ̀. Bàbá bá mi ṣẹ́gun o. Ó porúkọ Jésù. Màyádà kárí àbáwò ṣàtàríà. Olúwa ṣẹ́ ogun ayé mi lónìí. Mo ní tó ogun rẹ bá ṣẹ́, ìyanu tó ń béèrè fún yóò wọlé wá. Ọ̀pọ̀lọpọ̀ yẹ pé Ọlọ́run ò tí ì fi ìyanu yẹn ránṣẹ́ sí ọ. Ogun ayé rẹ ni kò jẹ́ kó rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run ti ṣíwèé rántí kò ọ́, ṣùgbọ́n ogun ayé rẹ ni kò jẹ́ kó dọ́dọ̀ rẹ sẹ́. Àní ṣẹ́ ogun mi sẹ́. Olúwa ṣẹ́ ogun ayé mi o, ogun ayé mi kò wọlé lọ. Orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun mi. Masaida kaliaba màwúrà kàtúndà gàdá mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, porúkọ Jésù sẹ́, porúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun, Olúwa ṣẹ́gun ayé mi ní orúkọ Jésù. Ogun ọ̀tá tó lé mi títí tí tó lóun ò dẹ̀yìn, ogun tí ò fẹ́ kí n lọ bí ayọ̀ mi, ogun tí ò fẹ́ kí n rí èmi gbà, ogun tí ò fẹ́ kí n wọ́ bí ayọ̀ mi lọ, mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun ayé mi lónìí. Olúwa gbé ogun ayé mi mì. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì. Orúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì. Mo fẹ́ kó porúkọ Jésù yẹn ní orúkọ Jésù. Màlíàdàbà, orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun mi, ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe sẹ́, ogun tí ò fẹ́ kí n rí ayọ̀, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun tó sọ mí di èrò ẹ̀yìn ní orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Mo ní kó gbàdúrà, mo ní kí Ọlọ́run kó ṣẹ́ ogun fún ọ ní orúkọ Olúwa. Ṣẹ́ ogun mi lónìí. Olúwa gbé ogun mi mì ní orúkọ Jésù. Ṣẹ́ ogun tó dó ti ayé mi, ṣẹ́ ogun tó dó ti ọ̀nà mi, ṣẹ́ ogun tó dó ti ayé àwọn ọmọ mi. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa, mo fẹ́ kó lo àǹfààní láti ṣí àwọ̀ tó o bá tí ṣí àkíní yẹn. Mo fẹ́ kó ṣí ẹ̀ ọ́, kó pèèyàn wọlé, kó pèèyàn wọlé pé kó wọnú àdúrà yìí. Iṣẹ́ wa nìyẹn. Ọlọ́run kó ẹ̀yẹn mú wọn wá, Ọlọ́run á ṣe tiẹ̀. Hallelujah. Gbogbo wa láti ṣe, èmi á dúró, ẹ̀yin ó mú wọn wá, èmi ó dúró, Ọlọ́run yóò ṣe tiẹ̀. Gbogbo wa láníṣẹ́ ṣe, Ọlọ́run ló máa ṣiṣẹ́, èmi á jókòó, Ọlọ́run á wá ṣe iṣẹ́ yòókù. Hallelujah. Wàá mú wọn wá. Hallelujah. Ẹ èmi á sọ ntọ́ Ọlọ́run fẹ́, Ọlọ́run á wá ṣe tiẹ̀ nínú ayọ̀. Bá ṣe máa ṣiṣẹ́ fún Ọlọ́run nìyẹn. Ó porúkọ Jésù, mo fẹ́ kó gbàdúrà yìí. Àǹtí, ẹ bá mi ṣí Kólósè, Colossians chapter 2 verse 14. Ẹ mo fẹ́ kó gbàdúrà yìí ni o. Ẹ tá a dùn mẹ́kọ̀ọ́ kó ṣí ọkàn rẹ̀ pa inú lọ́sàn-án yìí ni mo jókòó. Ẹ̀mí Ọlọ́run sọ àdúrà yìí fún mi. Ẹ o, àdúrà tó sọ pé ó ní májẹ̀mú tó di ayé mi mú, kó fi ayé rẹ lẹ̀. Májẹ̀mú tó di ayé mi mú, májẹ̀mú tó di ayé mi mú, májẹ̀mú tó di iṣẹ́ mi mú. Bẹ́ẹ̀ kó gbàdúrà yẹn, bẹ́ẹ̀ kó ṣí, bẹ́ẹ̀ kó rẹ̀ kó ṣí ọkàn rẹ payá. Colossians chapter 2 verse 14. Colossians chapter 2 verse 14. Ẹ mo fẹ́ kó gbàdúrà yẹn pé gbogbo májẹ̀mú tó di ayé mi mú. Ẹ kà máa.
Ó sì ti pa ìwé májẹ̀mú ní rẹ́ tí ó lòdì sí wa.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti pa ìwé májẹ̀mú ní rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òun ni ó sì ti mú kúrò lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Ó sì kàn mọ́
àgbélébùú. Bẹ́ẹ̀ ni. Ẹ ka 15 yẹn sí. And he have spoiled the principality.
Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti dójú tì wọ́n ní gbangba.
Bẹ́ẹ̀ ni.
Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀.
lórí wọn Bẹ́ẹ̀ ni. Hallelujah. Ó ló ti dójú ti májẹ̀mú náà, ó ló ti bá gbogbo májẹ̀mú. Fẹ́ kó gbàdúrà yẹn pé májẹ̀mú tó di ayé mi mú o, Olúwa, lórúkọ Jésù, kó ṣe network yẹn ò dání, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Tí ó bá yẹ pé kẹ́ ká tètè mọ̀ ká. Hallelujah. Network ṣé níbí àbí lọ́dọ̀ títí yín? Hallelujah. The network, ṣé ẹ ń gbọ́ mi? Ẹ̀yin tí wà lórí Facebook, ẹ̀yin tí wà lórí fóònù, mo rò pé ẹ̀ ń gbọ́ mi náà. Hallelujah. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, àní gbogbo májẹ̀mú tó di ayé mi, tó di ìṣeré mi mú, májẹ̀mú tó di ayé mi mú ní orúkọ tí ò fẹ́ kí n dèèyàn láyé. Májẹ̀mú tó di ayé mi mú tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi, májẹ̀mú tó di ayé mi mú tí ò fẹ́ kí n ríre mi gbà, ìwọ májẹ̀mú yìí, ní orúkọ Jésù, ó yẹ kó bàjẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wáyà. Olúwa, bà májẹ̀mú tó di ayé mi mú lọ́wọ́, Olúwa, bàjẹ́. Gbogbo májẹ̀mú tí ayé mi wọnú rẹ̀ lọ ní orúkọ Jésù tí ò jẹ́ kí n rí ọ̀nà àbáyọ, gbogbo májẹ̀mú tí mo wọnú rẹ̀ lọ ní orúkọ Jésù, Olúwa, bà májẹ̀mú náà jẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, Olúwa, bà májẹ̀mú jẹ́. Gbogbo májẹ̀mú èyí tó di ayé mi mú, májẹ̀mú tí ń bẹnu ràn mi èyí tí ò jẹ́ kí n ṣe rere, májẹ̀mú tí ń bẹnu ilé mi èyí tí ò jẹ́ kí n rí ọ̀nà àbáyọ, mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, gbogbo májẹ̀mú tó di ayé mi mú, ròkàkàrí àdá ṣáìdà, ní orúkọ Jésù, Olúwa, bàjẹ́, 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 bàjẹ́. Orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bà májẹ̀mú jẹ́, májẹ̀mú àṣetì ní orúkọ Jésù, májẹ̀mú àṣetì èyí tó di ayé mi mú, májẹ̀mú àṣetì ní orúkọ Jésù, májẹ̀mú àgbóhun rere ṣe ní orúkọ Jésù èyí tó di ayé mi mú, gbogbo májẹ̀mú ikú èyí tó di ayé mi mú, májẹ̀mú àìsàn èyí tó di ayé mi mú ní orúkọ Jésù, ó yẹ pé orúkọ Jésù, Olúwa, bà májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú tí ayé mi wọnú rẹ̀ lọ, májẹ̀mú tí mo wọnú rẹ̀ lọ ní orúkọ Jésù èyí tó di iṣẹ́ mi mú, Olúwa, bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó bà májẹ̀mú tí a bá ayé rẹ dá, èyí tó fi àṣetì wọnú ayé rẹ, gbogbo májẹ̀mú èyí tó di ayé mi mú, gbogbo májẹ̀mú èyí tó di ọ̀nà mi mú, gbogbo májẹ̀mú èyí tó mú ògo mi dání, májẹ̀mú Ètò dirí ayé mi sọ́wọ́, porúkọ Jésù, Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Agbára káfárì rèkàpálì síra rùpì rútẹ̀lì kẹpẹ́rẹ́dẹ̀ lè sòdí kẹpẹ́rẹ́dà. Ó yá, porúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí mo wọnú rẹ̀ lọ, gbogbo májẹ̀mú tí ayé mi wọnú rẹ̀ lọ, ní orúkọ Jésù, ètò wá di ayé mi mọ́wọ́, ní orúkọ Jésù, ètò di iṣẹ́ mi mọ́wọ́, porúkọ Jésù, Olúwa bàjẹ́. Agbára àjíǹde mazidagaba gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó pọ orúkọ Jésù. Gbogbo májẹ̀mú èyí tó di ayé mi mú, èyí tí ò jẹ́ ń rọ́kọ. Àwọn kan ní ọkọ ọ̀run wà. Èmi ò gbàgbọ́ náà, mi ò gbàgbọ́, èmi ò gbàgbọ́ pé ọkọ ọ̀run kan wà, torí Bíbélì ò sọ fún mi bẹ́ẹ̀ pé ọkọ ọ̀run kan wà. Ìwọ tó bá ń gbà pé ọkọ ọ̀run kan wà fún ẹ, ìwọ ló gbà pé ọkọ ọ̀run kan wà. Bíbélì ò fìdí ẹ̀ mú mi rí inú Bíbélì pé ọkọ ọ̀run kan wà, ṣùgbọ́n èṣù ó lè máa lo ọ̀nà yẹn láti jà ẹ́ lógun. Mo gbà, ṣùgbọ́n ohun tí ò bá ti sí ní Bíbélì, èmi ò. Ó lè lo ọ̀nà yẹn láti máa jẹ́ lógun. Má gbà pé ọkọ ẹnìkan ń fẹ́ ẹ lọ́run. Kò sí ẹni tó fẹ́ tán fẹ́ ẹ láyé, ọ̀run lọ́tí wá ń fẹ́ ọ. Mo kọ́, má gbà bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run ní ẹ. Ó lè máa lo ọ̀nà yẹn láti jà ọ́ lógun. Kí ni èṣù wá ń ṣe tó wá ń báyọ̀ sùn lójú ẹ? Ó ń lo ọ̀nà yẹn ní ó jẹ́ pé má gbà pé ọlọ́kọ ọ̀run, ọkọ má gbà pé ọkọ ọ̀run ló ń fẹ́ ọ. Mi tí fẹ́ ta ayé tán, tọ̀run afẹ́fẹ́. Ó porúkọ Jésù sí ẹ, torí kò sí nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé kò sínú Bíbélì ni o. Mi rí pé ẹnìkan jẹ́ ọkọ ọ̀run, ọkọ ọ̀run kan ló ń jẹ́ nìkan, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé èṣù ó lè máa lu ọ̀nà yẹn láti ja ẹni yẹn lógun. Ó lè máa lu ọ̀nà yẹn láti jẹ. Má gbà pé o ní ọkọ ọ̀run kan. Ohun tó bá gbà ló tó bá ti gbàgbé pé o ní ọkọ ọ̀run, yóò máa fẹ́ ọ lọ́nu. Ó porúkọ Jésù. Àní gbogbo májẹ̀mú máa fúradàgàdà kò tàlíàdà máì kàní sídà ó tàlíàbà. Gbogbo májẹ̀mú ètò di ayé mi mú o, gbogbo ajáde tó di iṣẹ́ mi mọ́wọ́, gbogbo májẹ̀mú tó di iṣẹ́ mi mọ́wọ́, tó di iṣẹ́ mi mọ́wọ́, gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́wọ́, ayi makali sida wáyé kariba ó tàlíàbà, gbogbo májẹ̀mú yẹn, ó yá, bàjẹ́ Ọlọ́run, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù yẹn. Májẹ̀mú àṣetì, ní orúkọ Jésù. Májẹ̀mú, májẹ̀mú, májẹ̀mú ètò di ayé àwọn ọmọ mi, ètí ò jẹ́ kó débi gíga láyé, gbogbo májẹ̀mú ètò di iṣẹ́ mi, gbogbo májẹ̀mú tó di ìrìn àjò mi mú, ó yá, ó yá, ó yá, ó yá. Masidagaba regabagaba masudagaba mewurọkapalia, orúkọ Jésù, Olúwa bà májẹ̀mú náà jẹ́, orúkọ Jésù, ní orúkọ Jésù. Masidaba marukapalia madukapa masidagaba, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ náà pé ó ló ti dójú tì í ní gbangba. Ojú kò ti májẹ̀mú náà nínú ayé mi, májẹ̀mú tí ò jẹ́ kí n rọ́kọ, májẹ̀mú tí ò jẹ́ kí n rọ́mọ bí. Gbogbo májẹ̀mú, májẹ̀mú wà. Òní ọ̀rọ̀ àǹtí ẹ bá mi tún kà á. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ kà ó ní blotting out the handwriting, the handwriting of ordinances that was against us, which was written contrary to us. He took out of the way and nailed it to his cross. Hallelujah. Mo fẹ́ kẹ́ kà máa.
Ó sì fi pa ìwé májẹ̀mú nì rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa. Òun ni ó sì ti mú kúrò lójú ọ̀nà. Ó sì kàn mọ́ àgbélébùú. Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti dójú tì wọ́n ní gbangba.
Gbangba.
Ó yọ ayọ̀ ìṣẹ́gun lórí
Ó sì yọ ayọ̀ ṣẹ́gun lọ. Ilẹ̀ lánú, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánú o, ilẹ̀ lánú, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánú, ilẹ̀ lánú, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah o. Ilẹ̀ lánú o, ilẹ̀ lánú, agbára Agbára Ọlọ́run dúró. Hallelujah. Ó porúkọ Jésù. Àní májẹ̀mú tí ayé mi wọnú rẹ̀ lọ, èyí tó di ayé mi mọ́wọ́, májẹ̀mú tí ayé mi wọnú rẹ̀ lọ, èyí tí ò jẹ́ kí n ní àṣeyọrí. Bó mo fẹ́ kí èèyàn kó gbàdúrà, májẹ̀mú ikú, májẹ̀mú ikú lórí ìran yín tí ò jẹ́ dàgbà. Ẹ wo náà wo, mo fẹ́ kó o ṣàkíyèsí o, 60 ni o. Ẹni yẹn, mo fẹ́ kó wo 60, 60, 60, 60, 60, 60 lóhun tí mo gbọ́ bẹ́ẹ̀ mọ̀ 60. Májẹ̀mú tí ò jẹ́ kẹ́ ẹ kọjá ẹ̀, ó dá wáyà 61, ó dá 62, ó dá 63. Ẹ májẹ̀mú tí ò jẹ́ kẹ́ ẹ kọjá bẹ́ẹ̀, ní orúkọ Jésù, ó yẹ Ọlọ́run bàjẹ́. Mo májẹ̀mú ẹ̀mí kúkúrú ní orúkọ Jésù nínú ìran mi. Májẹ̀mú màálẹ̀ ó ṣàgábà, májẹ̀mú tí ò jẹ́ kí o rọ́kọ, májẹ̀mú tí ò jẹ́ kó o ṣe rere, májẹ̀mú tí ò jẹ́ kó o ní ayọ̀, Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Orúkọ Jésù. Ai makali ṣáìdà, orúkọ Jésù, bí orúkọ Jésù, Olúwa bà májẹ̀mú jẹ́. Gbogbo májẹ̀mú tí ń bá ayé mi jagun, rúradà sílà, gbogbo májẹ̀mú tí ń bá ọ̀nà mi jagun, ní orúkọ Jésù Olùgbàlà, bàjẹ́, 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 óyá bàjẹ́, óyá bàjẹ́, óyá. Gbàdúrà. Gbogbo àwúrò àtàyà, gbogbo agbára tí ń bá kàyúdàkàyà, gbogbo májẹ̀mú tí ń bẹnu ayé rẹ èyí tí ò jẹ́ kó rí ìyanu sẹ́, gbogbo májẹ̀mú tó di ọ̀nà rẹ mọ́wọ́, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kó kọjá lọ síbi ayọ̀ rẹ, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí ríre mi gbà, gbogbo májẹ̀mú àṣetì, gbogbo májẹ̀mú àmúbọ́, gbogbo májẹ̀mú ìtìjú, ní orúkọ Jésù, mo ní lónìí ní ruada sada gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo máa lu aago yìí lénìí. Hallelujah. Aago yìí mo máa lù ú. Ó ní ohun tó Olúwa sọ fún mi pé mi ì gbúdọ̀ lù ú lásán, mi ì dẹ̀ gbúdọ̀ lù ú. Ó ní nǹkan tó sọ fún mi pé tí n bá ti dán wò, mi ì gbúdọ̀ fọwọ́ kàn án. Hallelujah. Ṣùgbọ́n lónìí máa lù ú. Bá a ṣe ń gbàdúrà, ó ní kí n lù ú. Gbogbo èèyàn tó bá sì ti gbọ́, ìyanu àṣẹ inú ayé wọn. Hallelujah. Màá lu aago yìí, aago yìí, aago ìgbàlà yìí, màá lù sí tí àwọn èèyàn tí ẹ gbọ́. Ó porúkọ Jésù. Àníṣe gbogbo májẹ̀mú tó mú ayé mi dání, tí ò jẹ́ kí n rí ohun rere gbà sẹ́, gbogbo májẹ̀mú, ó sọnú ọ̀rọ̀ rẹ̀, mo fẹ́ kó dónú ọ̀rọ̀ Jésù o. Ó ló di ṣẹ́gun, orí sì ti dójú tì wọ́n ní gbangba. Gbogbo májẹ̀mú náà kó wọlé. Gbogbo májẹ̀mú àìrọ́mọbí tó ní pé ò ní bímọ ni, gbogbo májẹ̀mú tó ní pé ò ní débi ayọ̀ rẹ sẹ́, gbogbo májẹ̀mú tó ní pé ò ní rí ìyanu, gbogbo májẹ̀mú tó di ayé mi, o kò ní pé ó ń ṣẹlẹ̀ ni, kò yí wọ gan, o kò ní pé ó wà ń bẹ̀ ni. Ẹlòmíì akọ wà ń bẹ̀ gbunduku, akọ wà lójú kan, akọ kí ló ń ṣẹlẹ̀ kò ní mọ̀. Gbogbo májẹ̀mú tó mú ọ dání tó ní sẹ́ẹ̀ ò lọ rádà sádà lónìí, Olúwa pàtáyà, ó yá já ayé mi gbà kó tú mi lẹ̀. Gbogbo májẹ̀mú ètò di iṣẹ́ mi mú, gbogbo èèyàn ń dáwọ́lé, wọ́n tún dáwọ́lé, akàpàpàbò ní já sí ní orúkọ Jésù. Ó yá pọ̀ orúkọ Jésù, ó yá bà májẹ̀mú náà jẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ bàjẹ́, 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 ó yá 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 bàjẹ́. Gbàdúrà orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ètò fàyè àwọn ọmọ mi rìkàtà, tó fàyè àwọn ọmọ mi sẹ́yìn, ní orúkọ Jésù, tó ní wọn ní gájú bàbá wọn lọ, rìgábà káyà síra, gbogbo májẹ̀mú ní orúkọ Jésù tó ní eré òní pọ̀ síṣẹ́, mo fẹ́ kó gbàdúrà yìí, má má fọ̀rọ̀ ara rẹ ṣeré. Ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú ètò di ayé mi mọ́wọ́, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi rẹ̀kàbà, ó yá ẹ bá gbára májẹ̀mú náà jẹ́ lórí mi, ẹ bá gbára májẹ̀mú náà jẹ́ lórí iṣẹ́ mi. Orúkọ Jésù, bí orúkọ Jésù, bí orúkọ Jésù. Màdàgàgàbà màsọdẹgàbọ màlí prada màtótólia Màsọ́tọ̀lìà, orúkọ Jésù, orúkọ Jésù, ní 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 orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o. Bàbá Ọlọ́run tó tó gbógun wí, gbógun ayé mi wí o. Ó yá o, gbógun ayé mi wí o. Ó yá, gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí, gbógun ayé mi wí o. Bàbá, mo ní kó gbàdúrà ṣẹ́. Ó yá, ó yá, ṣí ọkàn rẹ payá. O lè sọ ìnídìí ní rẹ sẹ́. Ai ai ṣàdá, o lè sọ ìnídìí ní rẹ sẹ́. Mo ní lórúkọ Jésù, ogun tó dúró ti ayé rẹ sẹ́, ó ṣẹ́, ó bá ṣẹ́ wọlé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bàbá, ogun ayé mi wí o, ogun ayé mi wí o, ogun ayé mi wí o, ogun ayé mi wí o. Jésù, Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Bàbá, ogun ayé mi wí o, ogun ayé mi wí o, ogun ayé mi wí o, ogun ayé mi wí o. Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Bàbá, Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Ó yá, Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Ogun rẹ kó wọlé. Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Ogun rẹ kó ṣẹ́. Ọlọ́run tó tó ogun. Ríkàbàyàgàbà. Ó yá, ó yá, Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Bàbá, bàbá, Ọlọ́run tó tó ogun wí, ogun gbàdúrà sẹ́. Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Bàbá, Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi rà, ogun àṣetì, Ọlọ́run tó tó ogun wí, ogun àyà ìyàgàbà, ogun àmúbọ̀, Ọlọ́run tó tó ogun wí, ogun ayé mi wí o. Bàbá, ó yá, ó yá, ogun mi kò ṣẹ́. Ogun rẹ kò ṣẹ́. Ogun rẹ kò wọlẹ̀. Rebagabo sataliaba repakoria katoriaba masatora kapaliagabo ní orúkọ Jésù. Ria lebragaba. Oya, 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 oya. Oh mayada kalibra seteriagabo sitaria, in Jesus' name. Ó porúkọ Jésù sẹ́. Àníṣe Ọlọ́run gbé májẹ̀mú ìjẹ́, májẹ̀mú tó dì mí mọ́, tó di ayé mi mú, gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀. Mo fẹ́ kó mọ̀ kan, èṣù òdìdé ń jà yàn lógun, nǹkan kan ló máa fi wọnú ayé yàn. Gbogbo májẹ̀mú tó tà ọ́, tó tà ọ́ fún àṣetì, tẹ̀fílẹ̀ ìran mi ní àṣetì ni mo sọ fún kọ́ máa bá. Gbogbo májẹ̀mú ètò ta ayé rẹ sínú àṣetì, tó ta ayé rẹ sínú àmúbọ́, èṣù òdìdé ń jà yàn lógun. Gbogbo májẹ̀mú tí ìran bàbá rẹ ti dá, ètò fogun jà ọ́, ní orúkọ Jésù Olúwa kàyádà. Gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́wọ́ tí ò jẹ́ kí n kọjá, gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́wọ́ tí ò jẹ́ ń dèèyàn rúgàgàbà kàpá lẹ́sàtàyà, gbogbo májẹ̀mú ní orúkọ Jésù tó ní òun fẹ́ ràn ìran mi ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹ bà májẹ̀mú náà jẹ́, ẹ já májẹ̀mú náà dànù. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ayi màkàlì ẹ̀sẹ̀dá. Ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Ó yá, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́. Májẹ̀mú àìtọ́jọ́ ní orúkọ Jésù, májẹ̀mú àìtọ́jọ́ èyí tí ń ṣẹ́yìn lógún tí ò jẹ́ bẹ́ẹ̀ kẹ́ kọjá 60 ruaba. Èèyàn kò bá gbàdúrà, ò bá gbàdúrà kó bọ́ lónìí. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kẹ́ kọjá 60 rìgàdàgàgàdà Lòtòlí gègèrègèdè ní orúkọ Jésù, nínú ayé mi o, nínú ayé àwọn ọmọ mi, nínú ìran mi o, ní orúkọ Jésù, májẹ̀mú àìtọ́jọ́ ètò ayé fi ń jà ọ́ lógun, ètò ayé ń jà ayé rẹ lógun, gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa. Èèyàn kan ò bá gbàdúrà, kó farabalẹ̀ kó wo, lọ farabalẹ̀ kó wo dáadáa. Mi ì sọ àròsọ, mi ì rò sọ. Májẹ̀mú tí ò jẹ́ kẹ́ ẹ kọjá 60, ohun tí mo gbọ́ nìyẹn o. Bóyá 61 ni o, bóyá 62 ni o, ṣùgbọ́n 60 yẹn ò kọjá, kò bọ́ sọ̀hún. Ìwọ kó wá farabalẹ̀ kó wá wò ó. Ẹni báyìí ńkọ́, ṣé ó gbé 60 yẹn já? Ẹni báyìí ńkọ́, ṣé ó gbé já? Kó farabalẹ̀ wò ó. Májẹ̀mú tó di ayé rẹ, Olúwa ló sọ fún mi ká gbàdúrà yìí pé májẹ̀mú tó di àwọn èèyàn mú, májẹ̀mú ní èyí tó ń dá fún ọ, èyí tí ìwọ wọnú rẹ̀ lọ fún ara rẹ, èyí tó wọnú ìran rẹ lọ, èyí tó di ọ mú, májẹ̀mú tó di ìrìn àjò rẹ mú, tó sọ ọ́ di aláìmọ̀ṣe níbẹ̀ ẹ o, tó sọ níbi ilẹ̀ ọlọ́ràá tó ò tún rí nǹkan kó, ní orúkọ Jésù, ó yá gba páyàkàpá. Májẹ̀mú ìṣẹ́ ní ayé mi lónìí, Olúwa bà á jẹ́. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Májẹ̀mú yìí lórí ayé mi kó wọlẹ̀. Ó yá wọlẹ̀ o, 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 ó yá wọlẹ̀ o. Orúkọ Jésù, májẹ̀mú yìí kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o ti share fídíò yẹn, share ẹ, share ẹ. Hallelujah. Torí mo rí àwọn tó mo mọ ẹ̀yin tẹ́ wà ń bí, mo sì mọ àwọn tó share ẹ̀. Mo mọ, mo ń rí. Hallelujah. Mo mọ àwọn tẹ́ wà, mo mọ ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo sì mọ nọ́mbà yẹn tó share tó káwọn míì ó ṣáà máa sọ tiẹ̀ ni. Tó bá dákẹ́ wà, tó bá tí ò wà dákẹ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Hallelujah, hallelujah, hallelujah. Orúkọ Jésù sẹ́, àníṣẹ́ ní orúkọ Jésù, ó yá, gbogbo májẹ̀mú tó dì mí mú, gbogbo májẹ̀mú tó di ayé mi mú tí ò jẹ́ kí n kọjá lọ, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n rí tèmi ṣe láàrin àwọn òjò èèyàn làṣẹ, gbogbo wọn ń gba tiwọn, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n dọlọ́mọ, tí ò jẹ́ kí n dọlọ́kọ, gbogbo májẹ̀mú yìí, ilé tó sọ pé wọ́n dá lójú oorun bẹ́ẹ̀, kò bá jẹ́ májẹ̀mú ọkọ ọ̀run tó gbàgbọ́ pé o ní rokaba usagada ròpèdódè kétéképa màúrà ẹ, májẹ̀mú kí májẹ̀mú tó bá jẹ́, ní orúkọ Jésù, ètò fọwọ́ ara rẹ dá, ìtàn dá fún ọ, májẹ̀mú tí ń jayé mi lógun, májẹ̀mú tó di ayé mi mú, májẹ̀mú tó ń fari ayé mi sẹ́yìn, májẹ̀mú tí ò jẹ́ kí n wọ bí ayọ̀ mi, májẹ̀mú tí ò jẹ́ kí n rí tèmi ṣe, májẹ̀mú tí ò jẹ́ kí n rí tèmi gbà, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ Jésù, ẹ bà á jẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, bà májẹ̀mú náà jẹ́, bàjẹ́, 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 Olùgbàlà, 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 bàjẹ́, gbàdúrà, bàjẹ́, gbàdúrà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́ lónìí, bàjẹ́, agbára, bàjẹ́, bàbá lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mo ní májẹ̀mú kó bàjẹ́ lórí ayé mi ní orúkọ Jésù. Májẹ̀mú tó di ayé mi mú, májẹ̀mú tó di iṣẹ́ mi mú, májẹ̀mú tó di ọ̀nà mi mú, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Is anyone tonight that don't understand the part what I'm talking about? Hallelujah. Is anyone that don't understand what I'm saying? Just signify, let me know so I can able to let you understand a little bit. If you can understand Yoruba, there's no problem. So if anyone tonight that is there on this prayer line that you know that what I'm talking about, I'm just saying something that you don't is not clear to you. So let me know. So I will switch a little bit so you can have the understanding what I'm talking about. Hallelujah. Hallelujah. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bà májẹ̀mú ìjẹ́ lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ májẹ̀mú ìdí òfò nínú ìran mi. Gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́wọ́, gbogbo májẹ̀mú tó di iṣẹ́ mi mọ́wọ́ tí ò jẹ́ kí iṣẹ́ mi ó ga, gbogbo májẹ̀mú tó ní kí n máa rábàbà lójú kan tí ò jẹ́ kí n tẹ̀síwájú, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n rí ọ̀nà àbáyọ, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n rí tèmi ṣiṣẹ́, gbogbo májẹ̀mú tó di ayé àwọn ọmọ mi mú, Gbogbo májẹ̀mú tó di ìgbéyàwó rẹ mú, gbogbo májẹ̀mú tó di ọ̀nà rẹ mú, ẹ̀yin ogun ọ̀run, ẹ bàjẹ́. Mo bà májẹ̀mú jẹ́ ní orúkọ Jésù. Màtótóliagabo mòtótóliagaba màsótótólia màtótólia màsótóliaba. Gbàdúrà sẹ́. Màtótóliaba màtótólia ropekataria màsótólia. Gbàdúrà sẹ́. Olúwa, bà májẹ̀mú jẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jésù, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Gbogbo ènìyàn sọ pé sẹ́ ọlọ́lá ni ọ́. Ó yá, ó yá, gbogbo ènìyàn sọ pé bàbá, ọlọ́lá ni ọ́. Ó jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé bàbá, ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Ẹbí sọ pé ọlọ́lá ni ọ́. Ọ̀rẹ́ sọ pé sá ọlọ́lá ni ọ́. Ó yá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Gbogbo ènìyàn sọ pé Jésù, ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Olódùmarè, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé kò dọ̀lọ́mọ láyé. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú. Ó yá, gbàdúrà sẹ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú. Ó yá, múra sọ̀rọ̀ rẹ̀. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé. Ó yá, orúkọ Jésù. Ó yá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá. Ó yá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú orúkọ Jésù sẹ́. Ó yá bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú iṣẹ́ mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ilé mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú iṣẹ́ mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ilé mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Ó jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ilé mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú iṣẹ́ mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú iṣẹ́ mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ilé mi ò bàbá. Ó porúkọ Jésù. Àníṣe Olúwa, bà májẹ̀mú àṣetì jẹ́. Kí ló mọ̀ tó ń jà ọ́? Mo fẹ́ kó bà májẹ̀mú yẹn jẹ́ lórí ayé rẹ o. Bẹ́ẹ̀ mi tí pé àdúrà tiẹ̀, ṣùgbọ́n ó mọ tó ń ṣe ọ́ pé májẹ̀mú yẹn èyí tó ń fogun jà ọ́, tí ò jẹ́ kí orí ọ̀nà lọ. Gbogbo májẹ̀mú tó di ayé mi mọ́wọ́, tí ò jẹ́ kí n kọjá lọ sẹ́ẹ̀. Gbogbo májẹ̀mú tó di ọ̀nà mi mú, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n ṣe rere, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n lu àlùyọ, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí ire kó jọ ní òní, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, májẹ̀mú náà kó bàjẹ́, májẹ̀mú kó sọ agbára nù. Ó yá, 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 ó yá. Èèyàn kan gbàdúrà. Májẹ̀mú tá a fi ẹ̀jẹ̀ ṣe rí kàpàkì, ẹ̀jẹ̀ Káfárì kó bàjẹ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta sórí igi àgbélébùú, májẹ̀mú tí a fi ẹ̀jẹ̀ ṣe èyí tí ń jayé mi lógun, májẹ̀mú tí a fi ẹ̀jẹ̀ ṣe èyí tí ń ja ìran mi lógun, májẹ̀mú tí a fi ẹ̀jẹ̀ ṣe èyí tí ń jayé àwọn ọmọ mi lógun, májẹ̀mú tí a fi ẹ̀jẹ̀ ṣe èyí tí ń ja iṣẹ́ mi lógun, májẹ̀mú náà, ẹ̀jẹ̀ Káfárì èyí tí Jésù Kristi lórí igi àgbélébùú, kó bà májẹ̀mú náà jẹ́. Bàjẹ́, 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 Bàjẹ́. Gbàdúrà ní orúkọ Jésù. Omi ẹlẹ́ẹ̀lẹ́ ni mo ní kó gbàdúrà. Regabagaba, regabagaba. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Ẹjọ́ lẹ́ni tó ń tò, o tún tojọ́ nù àdúrà. Regaba máì makali sídà kóbra rupa ura pauri kali sídà. Ó bá pa ẹjọ́ yẹn tí kò gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Èèyàn kan tojọ́, òun tó ẹjọ́ ló ń tò, ẹjọ́ ló ń tò. Ní orúkọ Jésù, Olúwa bà májẹ̀mú ìjẹ́. Olúwa bà májẹ̀mú ìjẹ́, májẹ̀mú àìtọ́jọ́, májẹ̀mú àìróore gbà, májẹ̀mú àìṣerere ní orúkọ Jésù lórí ayé mi ò gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó porúkọ Jésù. Mo ní bí ọ̀tá ayé mi fẹ́, bí ọ̀tá mi kọ̀, lónìí torí mo sátọ̀ wá, Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú yìí. Bí ọ̀tá rẹ fẹ́, bí ọ̀tá rẹ kọ̀, ẹ̀yin ogun ọ̀run o, ẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́ májẹ̀mú tó di ayé mi mọ́wọ́. Gbogbo májẹ̀mú tó so ọ́ mọ́lẹ̀, gbogbo májẹ̀mú tó so ayé mi mọ́lẹ̀ tí ò jẹ́ kí n ríre, gbogbo májẹ̀mú tó du ayé rẹ mú, gbogbo májẹ̀mú tó bá ilé tán dá fún ọ, ilé tí èèyàn dánú ọmọ òkùnkùn pé ẹ má jòkó ṣe rere o, ẹ bá mi lélẹ̀ o, ẹ bá mi wá káàkiri ni o, ẹ má jòkó rọkọ láyé ẹ o, ẹ má jòkó rọmọ bí, gbogbo májẹ̀, ẹ má jòkó ríṣẹ́ ṣe o, ẹ jọ, ẹ má jò ríṣe. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó bá lè jẹ́ èyí tó gbá ayé rẹ mú, tó gbá ayé rẹ, tó gbá ọ̀nà rẹ mú, gbogbo májẹ̀mú tó gbá mi mú tí ò jẹ́ kí n kọjá lọ sẹ́, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí ohun rere kó rọrùn, wàá ṣe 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 ni kó o tó rí gbà, wàá ṣe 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 ni ruaya ruakakakakata lè ṣe kétékétékété. Gbogbo májẹ̀mú tó fa ìnira sórí ayé mi, gbogbo májẹ̀mú tó fa ìnira sórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ayakataya, ní orúkọ Jésù, ó yá, májẹ̀mú yìí, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ bàjẹ́. Rògbàgàdàgàpà ó màúsàtáyà mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Gbogbo májẹ̀mú yìí, Olódùmarè bàjẹ́, Olódùmarè bàjẹ́. Orúkọ Jésù, májẹ̀mú yìí bàjẹ́. Dúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo máa lágbo eléni.
Themselves by pressing *6.
Máa lágbo eléni. Olúwa ní kí n lù ú. Hallelujah. Òyìn tẹ́ wà ní àdúrà yìí, ẹ mọ̀ díẹ̀ pé irú aago ló ń lù nígbà yìí nìṣẹ́ ló tún lù. Hallelujah. Mo máa lu aago yìí. Olúwa sì sọ fún pé nǹkan kan mi gbúdọ̀ ṣe tí n bá lù, tí n bá máa lù, mi gbúdọ̀ ṣe nǹkan kan, ṣùgbọ́n orí ọ̀fẹ́ dájú ní kí n lù lónìí. Hallelujah, hallelujah. Máa lù ú. Gbogbo etí tó bá ti gbọ́, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wọn. Ẹ ń fẹ́ kó pe ọ̀rẹ́ ẹ wọlé. Hallelujah. Ó lè ṣeéṣe tó bá fún mi láǹfààní tó mo ṣe ń kí n lù ú tú àdúrà yìí, ṣùgbọ́n mi kò dídé gbúdọ̀ gbé. Kò ṣe pé bẹ́ẹ̀ nǹkan kan wà ń bẹ̀ kí n dédé lù ú, pé kí n lu kónkóló nkóló. Ó tí o kò ní kí n lù bẹ́ẹ̀ o. Hallelujah. Ṣùgbọ́n lónìí ó ní kí n lù ú, màá sì lù ú. Gbogbo etí tó bá gbọ́, ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà àníṣe ní orúkọ Jésù. Májẹ̀mú Káfárì èyí tá fẹ̀jẹ̀ ṣe fún mi, èyí tí ṣe ẹ̀jọ̀ dágùtàn lànà fún ayé mi. Májẹ̀mú ti Káfárì, mo ní kó jáyé mi gbà lónìí. Májẹ̀mú ti Káfárì, tú ayé mi sílẹ̀. Ó ní oúnjẹ ó san gbèsè lórí igi àgbélébùú. Ó kú kí n má bàa kú, kí n má bàa kú kú àìtọ́jọ́. Ní orúkọ Jésù, ó jìyà kí ayé mi má bàa jìyà. Ah, wọ́n dójú tí gbagba kó tìjú má bàa wọnú ayé mi wá o. Màsúdà gàbá kò tòlíà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màwúragàdà màdògàdàgàbà màzúdẹgàbọ. Orúkọ Jésù, Ọlọ́run jẹ́ kí májẹ̀mú yìí kó bàjẹ́ nù ràn mí ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tèmi náà jẹ́ pé tèmi náà ṣe yẹ. Kára ilé mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí n kú oríire. Ṣe tèmi láṣẹ pé Olódùmarè ṣe tèmi láṣẹ yẹ. Bàbá mi máa ara ilé mi bá mi gbé Tèmi láṣẹ pé sá. Ṣe tèmi láṣẹ yè. Ohun tó dáwọ́lé. Kára ilé rẹ̀ bá wọ́n Jésù lásán. Kí gbogbo ènìyàn kí mi kú oríire tó tó gẹ́. Ṣe tèmi láṣẹ pé. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ṣe tèmi láṣẹ yè. Bàbá mi máa kára ilé mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Tètè mi láṣẹ pé, Olódùmarè, tètè mi láṣẹ yè. Alágbára gíga o, ará ilé mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yá, kí gbogbo ènìyàn kí mi kú. Ó yá, gbàdúrà. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yá, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú. Ó yá, gbàdúrà sá. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó tó gẹ́. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yá, kí gbogbo ènìyàn kí mi kú. Ai! Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yá, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Olódùmarè, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú nú oṣù yìí, nú àdúrà yìí. Olúwa, yanjú ọ̀rọ̀ mi o. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Ọkọ ni mò ń wá, Olódùmarè o. Ní orúkọ Jésù, ọmọ ni mo fẹ́ bí láyé. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Yíyàgàdàgà sàtàlíà mewuru taliagabo liseria utaliabo kaprada medida kuto diga diagodaku rapidaga. Ó bá gbàdúrà pé kí n dà usàtàlíà. Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ọ̀rọ̀ mi. Ẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ yanjú ọ̀rọ̀ ìrìn àjò mi. Ẹ yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Borúkọ Jésù, ẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú ní orúkọ Jésù. Ìdáwọ́lé mi kò ní ìyanjú nínú ọdún ìṣẹ́, kò ní ìyanjú nínú oṣù yìí, kò ní ìyanjú. Àwọn Ọlọ́run, gbàdúrà. Ohun tó dáwọ́lé, ohun tó dáwọ́lé, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Bú orúkọ Jésù yẹn, bú àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, ogun kan ò lélele kí Jésù má jẹ. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge. Ó yá, ogun kan ò lélele kí Jésù má ṣe. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge. Ogun kan ò lélele kí Jésù má ṣe o. Ogun kan ò lélele Ọlọ́run má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge o. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la òge. Ogun kan ò lélele kí Jésù má ṣe. Ó porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ah, kí ló le tó bẹ́ẹ̀, Olódùmarè? Kí ló le, kí ló le, kí ló le tó bẹ́ẹ̀? Kí ló lè mú? Ta ló lè dààmú? Mo sàṣàtọ̀ ọwọ́ Olódùmarè. Mo fọ̀rọ̀ mi lọ ní orúkọ Jésù. Ṣẹ́ ogun yìí. Olúwa, ṣẹ́ ogun yìí, ṣẹ́ ogun tí ò fẹ́ kí rí tèmi ṣe, ogun tí ò fẹ́ kí n lọ, ogun májẹ̀mú tó di ayé mi mú, ogun tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi, ogun tó di iṣẹ́ mi mú, tó di ayé àwọn ọmọ mi mú. Àmọ́ Ọlọ́run, porúkọ Jésù. Mayada rúkàkàkàríà màsúdè prodogabo Orúkọ Jésù, Ọlọ́run ṣẹ́ ogun yìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, ẹ bá mi ṣí Psalm 30 lẹ̀. Wọ omi mo ní ká gbé omi dání, omi a máa gbàdúrà sí ni títí tá a fi parí àdúrà yìí. Omi ẹyọ kan yẹn a máa gbàdúrà sí. Tó bá ṣeé ṣe, tó bá ṣeé ṣe, lẹ́yìn ìgbà tó bá mú mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa, shower la fi ń wẹ̀. Ẹ ò shower la fi ń wẹ̀, shower. Ẹ ò lè tọ́ omi ẹ díẹ̀ sínú omi, kó o tọ́ sínú omi, kó o fi wé ara ẹ, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ mọ́. Ìwúlẹ̀ ìwúlẹ̀ ìwé ọ̀pọ̀lọpọ̀ ìwọ ní ìwẹ̀ tẹ́ ń wẹ̀. Ah, hallelujah, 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 hallelujah. Àwa má rí ìdí irinṣẹ́ Ọlọ́run o. Wọ́n bá wò ní kó ṣe ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìgbàgbọ́ rẹ yóò mú ẹ lára, ohun tó gbàgbọ́ yóò mú ẹ lára dá. Èmi ò báyàn dùgbàgbọ́ onígbàgbọ́ ṣòfà tó bá ti gbà pé ọ̀nà Jésù ni. Ohun tó bá gbàgbọ́ pé kò sí sókè, ìyanu á ṣẹlẹ̀. Hallelujah. Ó porúkọ, ẹ bá mi ka Psalm 30 yẹn, mo fẹ́ kẹ́ kà á. Hallelujah. Wọ́n tó gbé Bíbélì ẹ, gbé Bíbélì yẹn dání yẹn.
Èmi ó Kókìkí rẹ, Olúwa,
Èmi ó kó kíkì Olúwa.
Nítorí ìwọ ni ó gbé mi lékè.
Torí wọ́n gbé mi lékè o.
Tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí.
Ẹ máa pè yẹn wọlé bọ́n ṣe kà yẹn o.
Olúwa Ọlọ́run, èmi kígbe pè ọ́, ìwọ sì ti mú mi lára dá.
Ẹ
Olúwa, ìwọ ti yọ ọkàn mi jáde kúrò nínú isà òkú. Ìwọ sì pa mí mọ́ láàyè, kí èmi kí ó má bàa lọ sí inú ihò. Kọrin sí Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Nítorí pé níṣẹ́jú kan ni ìbínú rẹ̀ pẹ́. Ní ojú rere rẹ̀ ni ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Àti nínú àlàáfíà ni èmi ní ipò mi kì yóò padà láéláé. Olúwa, nípa ojú rere rẹ, ìwọ ti mú òkè mi dúró ṣinṣin. Nígbà tí ìwọ pa ojú rẹ mọ́, ẹnu yọ̀ mí. Èmi kígbe pè ọ́, Olúwa, àti sí Olúwa ni èmi ń bẹ̀bẹ̀ gidigidi. Èrè kí ni ó wà ní ẹ̀jẹ̀ mi nígbà tí mo bá lọ sínú ihò? Erùpẹ̀ ni yóò máa yìn ọ́ bí? Òun ni yóò máa sọ̀rọ̀ títọ́ rẹ bí? Gbọ́, Olúwa, kí o sì ṣàánú fún mi. Olúwa, ìwọ máa ṣe olùrànlọ́wọ́ mi. Ìwọ ti sọ ìkáàánú mi di ijó fún mi. Ìwọ ti bọ́ aṣọ ọ̀fọ̀ mi kúrò. Ìwọ sì fi ayọ̀ dì mí ní àmùrè. Nítorí ìdí èyí ni kí ògo mi kí ó lè máa kọrin sí ọ, kí ó má sì ṣe dákẹ́. Olúwa Ọlọ́run mi, èmi ó máa fìyìn fún ọ láéláé.
Hallelujah, hallelujah, hallelujah. Mo fẹ́ kó o porúkọ Jésù. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sọ ibi tó o ti fẹ́ gbọ́ ayọ̀ láyé. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run ibi tó o ti fẹ́ gbọ́ ayọ̀. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run ibi tó o ti fẹ́ gbọ́ ayọ̀, ibi tó fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run ibi tó ti fẹ́ gbọ́ ayọ̀ ní orúkọ Jésù, ibi tó ti fẹ́ rí ìyanu. Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí, mú kó porúkọ Jésù. Ibi tó ti fẹ́ rí ayọ̀, bẹ̀ sí sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Ọ̀nà wo ló fẹ́ kí Ọlọ́run kó gbà fún ọ? Ìyanu ńlá wo ló fẹ́ kí Ọlọ́run kó ṣe lórí ayé rẹ? Mo fẹ́ kó bẹ̀ sí wí lọ́wọ́lọ́wọ́ báyìí o ní orúkọ Jésù. Mo fẹ́ kó fi ẹnu ara rẹ wí níbo ló ti fẹ́ gbọ́ ayọ̀ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní ohun tó sọ jáde lẹ́nu rẹ ní orúkọ Jésù, ẹ gbọ́ ayọ̀ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Maarika prado kapa, ní orúkọ Jésù, agódún gbogbo èèyàn sì gbọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ayọ̀ lórúkọ káyé kó gbọ́nú ayé rẹ ní orúkọ Jésù. Ní ragado soteli prada, ní orúkọ Jésù, ní orúkọ, máa gbàdúrà, ìwọ máa gbàdúrà o ní orúkọ Jésù. Mi ali uratali agabo màlí tèrè palia, ní orúkọ Jésù, níbi tó ti ń retí yẹn, ayé rẹ kó gbọ́ ayọ̀ ní orúkọ Jésù. Maarika bladozike taliada, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mayagado kaprada, ní orúkọ ibi tó ti gbàládùá yẹn, ní orúkọ tó ń béèrè yẹn, ní orúkọ Jésù, etí rẹ kó gbọ́ ayọ̀. Mayagado zekata, ní orúkọ Jésù, àṣẹ Olúwa ní rùkálíkálí sára. Ibi tó ti ń retí ìyanu yẹn, ní orúkọ Jésù sẹ́, ohun tó wí jáde lẹ́nu rẹ níwájú Olúwa lónìí, ní orúkọ Jésù, etí rẹ kó gbọ́ ayọ̀ Ní orúkọ Jésù, àṣẹ Olódùmarè ní màárìkádà ló sàtà. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Maria dàdó tàlíà, Maria gàdó sàtà ó bradaga. Àwọn áńgẹ́lì Ọlọ́run mìíràn wò á káwọ́rì basítìrà káìlà wà ìlbà àtàlùdàgà. Ní orúkọ Jésù, ìmọ̀tò tí ń wá ìyanu yẹn ní orúkọ Jésù nínú ayé rẹ, ìmọ̀tò tí ń wá ìyanu ní ọ̀nà rẹ, ìmọ̀tò tí ń wá ìyanu, ìyanu ọmọ ni, ìyanu ọkọ ni, ìyanu oríire ni, ní orúkọ Jésù, ìgbà ọ̀tun ni, ìgbà ọ̀tun ni, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, etí rẹ kó bú ayọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọ̀nà là fún ayé rẹ ní orúkọ Jésù. Mo ní kó rí ìyanu. Ọ̀nà là fún ayé rẹ. Mo ní kó ní ìyanu. Màá fragada. Mo ní kí Ọlọ́run ọ̀run kó yà ọ́ lẹ́nu. Mo ní Ọlọ́run ọ̀run kó yà ọ́ lẹ́nu ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọlọ́run ọ̀run kó yà ọ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ní kó lọ ní orí Ọlọ́run o. Ragara ó sàtà. Adánidúró ní dá ọ dúró mọ́, adènà ẹni ò ní dènà rẹ mọ́. Ọ̀nà là fún ayé rẹ ní orúkọ Jésù. Ohun tó wí jáde lẹ́nu yẹn, ìyanu rẹ tẹ̀ ọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹgbọ́n mi yẹn dání. Àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Agbọ́ Ọlọ́run kó wọnú omi lọ ní orúkọ Jésù. Àṣẹ Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Agbá Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Aya omi ìsímá lónìí ní orúkọ Jésù. Olúwa yà símá. Mo ní aya omi ìsímá ní òní. Olúwa ya omi ìsímá. Àṣẹ ìwòsàn àtagbára ìwòsàn, agbára ìmúláradá kó wọnú omi yìí lọ. Agbára ìṣẹ́gun kó wọnú omi yìí lọ. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí lónìí, ẹ kọjá lọ sínú ìyanu yín ní orúkọ Jésù. Títí ń dayọ̀, ẹ̀rí tí ń ṣe, bẹ́ẹ̀ ni ó sì rí o ní orúkọ Jésù. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kò ní dójú tì yín. Ìyanu ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, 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 àmín. Ohun táyé mú lọ lára rẹ tó jẹ́ gẹ́gẹ́ bí aṣọ, iṣẹ́ tán fi ṣe bàjẹ́ lónú ayé rẹ lónìí. Ohun tí ayé mú lọ lára rẹ bí aṣọ táyé mú lọ, iṣẹ́ tán fi ṣe, iṣẹ́ yẹn bàjẹ́ lórí ayé rẹ. Èèyàn kan, lórúkọ Jésù, gba ìyanu rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la ní aago 6 èdè òyìnbó, aago 6 Eastern Time, aago 5, aago 5 àti aago 9 ní alẹ́ yìí. Èdè òyìnbó náà sì wà, aago 9 alẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ òyìnbó, if you don't understand no, Yorùbá, àárọ̀ òyìnbó àti alẹ́. Ṣùgbọ́n tẹ́ bá ti dé rí àdúrà, ẹ jẹ́ kí n tètè mọ̀, màá dá padà, màá jẹ́ kẹ́ lè mo wá mo fẹ́ ká sọ nípa àdúrà yìí. Àti ìṣiṣẹ́ tó, hallelujah. Kírísítẹ́nì mọ́ sinmi àti ìṣiṣẹ́ tó ọ̀pọ̀lọpọ̀ tó ti fọ̀rọ̀ lọ pé ẹ gbà mí, ẹ sọ fún wọn. Ọ̀tá ẹ̀ gangan mu wá, tó bá gba ìtúsílẹ̀ kò ní ṣe ọmọ. Bẹ́ẹ̀ ni, ọ̀tá rẹ tó bá gba ìtúsílẹ̀ kò ṣe ọmọ. Ọ̀tá rẹ tó bá ti mọ Jésù, ó fi ọ́ lẹ́nu, ogun kan ṣẹ́nu. Ẹ pè wọ́n sínú àdúrà yìí, ẹ ṣí àdúrà yìí. Time in Nigeria is 10 10. Time, I think time in Nigeria, 5 hours difference, right? Kò yé mi o. Bóyá five or tó bá jẹ́ five, ó just look at your work clock time. Time in Nigeria, I think it's 10. Ẹ̀yin tẹ́ wà náà dùn, ṣé 5 hours different ní àbí 6 hours? I think it's 5 hours difference, right? Hallelujah, hallelujah. Àdúrà rẹ gbà o lórúkọ Jésù. I think 10 or 5. Okay, 10, 10. Aago 10, aago 10 alẹ́ ní Nàìjíríà. Àdúrà gbà ní orúkọ Jésù. Ó yẹ kọjá lọ síre, ó yẹ lọ sí rere, ó yẹ lọ sí rere. Ah, òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀. Òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀. Kò sẹ́ni tó wọlé ọba, ó wọlé ọba lọ kó má kóun rí ọba láyé. Kò sẹ́ni tó dún wájú ọba kó má mọ̀ pé òun rí ọba. Ọba àwọn ọba ní adúnwájú rẹ̀. Ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run Ní orúkọ Jésù, mo ní kó farahàn lórí ayé rẹ. Àdúrà rẹ ti gbà. Ojúmọ́ ọ̀la mọ́, ire dé bá ọ. Ẹnìkan, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ. Ojúmọ́ ọ̀la tó mọ́ tí ó mọ̀ tó rí, ire dé bá ayé rẹ o, ó ríire o. Ẹnìkan, àdúrà yẹn ẹ, ojúmọ́ ọ̀la tó mọ́, ire dé bá ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristu wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́. Àdúrà rẹ gbà, ìyanu ṣẹlẹ̀ lọ́nú re, lọ́nú re. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àti parí àdúrà. Ẹ̀wọ́ tá a bá fẹ́ gbọ́ tí network bá ṣe bákan, ẹ wá sórí phone line wà. Tí Facebook bá ṣe bákan, ẹ lọ sí Showers of Blessing, Showers of Blessings. Ẹ lọ sórí YouTube, ẹ lọ sórí YouTube náà. I think Showers of Blessing náà lórí YouTube. Àwọn Àkókò Ayọ̀mí rédíò, ẹ lè download Àkókò Ayọ̀mí rédíò yẹn. Àkókò Ayọ̀mí rédíò, ẹ lè gbọ́. So tá bá ké ọ̀kànnà kan ṣe bákan, ẹ jẹ́ ká lọ síbòmíì láti gbọ́. Àdúrà rẹ ti gbà. Ọ̀la láago 5, àdúrà sì wà lálẹ́ yìí o. Àdúrà wà lálẹ́ yìí ní aago 9. Mo ní àní wá sórí YouTube, àní wá sórí Facebook. Àdúrà rẹ ti gbà. God bless you, God bless you, God bless you. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ránṣẹ́ ìrànlọ́wọ́, kọ́lọ́run kó dìde fún ìrànlọ́wọ́ tiyín, torí pé ó ran Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run náà dìde fún ìrànlọ́wọ́ tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.